Hi guys, happy New Year to you all. Oh. Something is going on. Oh. You guys have to be very, very careful. I was attacked tonight at Isheri. Mama, side ibo ní Isheri yẹn? Isheri roundabout. Let me just, yes. I was attacked with seven guys, but thank God I was escaped. Tí wọ́n pa mí, wọ́n fọ́ glass mọ́tò mi, then bọ́ tó wà lẹ́yìn mi, because wọ́n ti ní tí wọ́n bá ju ẹyin sí mọ́tò ká má dúró, tí wọ́n bá fọ́ glass ká má dúró. Mo wá lọ park. Ibi tí mo park sí lọ́n ti attack wa. Wọ́n ti attack ọmọ tó tẹ̀lé mi. Wọ́n lu ọmọ yẹn débi pé wọ́n fọ́ orí ẹ̀. Mo dúpẹ́ fọ́nà pé mi ì nóòkú èèyàn lọ́rùn. Ìsọlọ mo ti ń bọ̀, mo dẹ̀ ní kí n gba Ìṣẹ̀rí wọlé sí Ẹgbẹ́dá. Wọ́n ṣàbẹ̀rẹ̀ sí ní na ọmọ lọ́mọ. Ìgbà tán ti rí pé wọ́n ti rí mi, wọ́n rí gbogbo nǹkan rí mi, bọ́n ṣe rí mi báyìí, wọ́n tún wá fẹ́ mú kí ló igi àbí òkúta náà gbé tán fi fọ́ rí bọ̀bọ́ yẹn. Wọ́n tún gbé bọ̀, wọ́n yẹ fẹ́ jù báyìí. Mo kàn zoom up ni, mo zoom up, mo rí police station, that police station at Ìdímù roundabout. Ibẹ̀ ni mo sá lọ. Ibẹ̀ mo ti lọ kọ́ àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá dẹ̀ wọ́n nà mí, wọ́n tẹ̀lé mi, like three guys. Wọ́n yẹ débẹ̀, wọ́n ti sá lọ. Bọ̀bọ́ yẹn ó ti lọ, ó ti wà nẹ̀nẹ̀. Ṣáà rush bọ̀bọ́ yẹn lọ sí hospital. But at the time tí màá ní kí n padà lọ sí police station kí n lọ ṣàlàyé another thing fún wọn ní orí counter, àwọn ọlọ́pàá tó wà níta, bọ̀bọ́ yẹn tún rob another person. Bọ́n ṣe rí mú nìyẹn, bọ́n ṣe gbé wá sí police station nìyẹn. I'm going there tomorrow morning, but that guy, ó ṣì wà lọ́sípítù, kò kú, kò sí nǹkan tó ṣe. Nǹkan dúpẹ́ fọ́nà pé mi ì lóko èèyàn lọ́rùn náà tuntun tó mi ì bá tèèyàn jẹ́, èso èèyàn kan ò lè bá tèmi jẹ́. Mi gan ṣọmọ lásán, I'm a very strong lady, but mo kàn dúpẹ́ fọ́lọ́run ni. Ìgbà tí mo rí pé kinní yẹn ti pọ̀jù ẹ̀mí mi lọ, mo zoom up. In fact, mi rí lè rí o. Roundabout at Ìṣẹ̀rí, wọ́n bá ti jẹ́ ẹyin sínú mọ́tò, tó máa ju ẹyin síwájú glass ẹ̀, má dúró o. Tó bá fọ́ side mirror ẹ̀, má dúró. Tó bá ṣe anything sí mọ́tò ẹ̀, tí táyà mọ́tò ẹ̀ bá fọ́, wọ́ lọ, wọ́ kúrò lérí à anywhere tó bá wọ̀. Tó bá rí any police station, yà síbẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ léni ni mo ṣe wà wọn, àyà mi sì ń ṣe gbì gbì. Mi tí wà òkè bí mo ṣe wà yìí, mo kàn ń fọpọlọ gbé ni. Kò ṣẹlẹ̀ rí, mo dúpẹ́ fọ́lọ́run pé mo wà láàyè.